Yan bàbá ṣọ́wájà bákan náà ni aláàrẹ̀ bàbá ẹ̀wò gbẹ̀yìn níbi ìfinijoyè Àgbàkin Ọlọ́rundá àti ìyàwó rẹ̀ Abídèmí Àkíkà gẹ́gẹ́ bíi Máyégún àti Yèyé Máyégún ti Àkóbọ̀ Ojúrin tó wáyé lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún tá a wà yìí níjọba àbílẹ̀ Akínyẹlé. Ẹni tó jẹ́ baálẹ̀ Àkóbọ̀ Ojúrin, Alhaji Abdulrafiu Amao, tí àwọn èèyàn mọ̀ sí Agbowórìn, ló ti jáwé oyè lé Àgbàkin àtìyàwó rẹ̀ lórí gẹ́gẹ́ bíi Máyégún àti Yèyé Máyégún ìlú Àkóbọ̀. Nígbà tí baálẹ̀ náà sọ̀rọ̀, ó sọ wípé tọkọtaya yìí jẹ́ ògo ìjọba àbílẹ̀ Akínyẹlé látàrí àwọn iṣẹ́ ribiribi tí ìdàgbàsókè ìlú tí wọ́n dá sí, bákan náà ìrónilágbára tí wọ́n ṣe fún àwọn ọ̀dọ́ pẹ̀lú ètò ìlera ọ̀fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá sọ síwájú pé ìwúrí ńlá ni ó jẹ́ fún gbogbo ìlú, èyí ló sì mú kí àwọn fi àgbájọwọ́ yan lọ́kọláya ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí oyè pàtàkì tí Máyégún tọ́ sí. Nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú ni ó ti rọ àwọn ènìyàn tó jẹ́ jàǹkànjàǹkàn nílùú láti fi lọ́kọláya yìí ṣe àwòkọ́ṣe nípasẹ̀ dídásí iṣẹ́ tó lè mú ìdàgbàsókè bá ìlú. Nígbà tí olóyè Àkíkà náà sọ̀rọ̀ jáde, ó dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ Agbowórìn, àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ẹgbẹ́ PDP àti ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, olóyè Múyìwá Mákindé, fún ìyẹ́sí wọn níbi àpéjọ ọ̀hún. Ní ìparí, Àgbàkin tí ń ṣe Máyégún àti ìyàwó rẹ̀ fi ìdùnnú wọn hàn, bẹ́ẹ̀ tí wọ́n dúpẹ́ lọ́wọ́ baálẹ̀. Bákan náà ni wọ́n ṣe ìdánilójú pé àwọn yóò tẹ̀síwájú láti tẹ̀lé ọ̀nà ọmọnìyàn gẹ́gẹ́ bí èrò tí gómìnà Ṣèyí Mákindé ní fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àǹfààní gbogbo mùtúmùwà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.